Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kojú ọ̀sẹ̀ ǹgẹ̀sẹ̀ mo kórè yèyé fọ́sùn.
Yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rì o, Àgbá o, Omi o.
Ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú mi, ìyá mi ẹ̀wùjí alágbolódò ni mò ń ké sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ìyá ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Òrè yèyé máa ń bọ̀.
Àgọ́ lọ́nà.
Ọ̀ṣun máa ń bọ̀.
Àgọ́ lọ́nà.
Ọ̀làdé kojú.
Àgọ́ lọ́nà.
Òrè yèyé máa ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Ìyá mi máa ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Ládé kojú ẹ̀gọ́ra tí ń gbénú omi, ẹ̀wùjí alágbolódò ni mò ń ké sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sùn ọba àbí ni o. Akúrọ́rọ́ bí ẹ̀sùn ọba òde Ìjẹ̀ṣà tó kúrò àlú olóbì ìbàjẹ́ fọ́ra wọn ń di alọ́mú. Ìdẹ lọ́wọ́ ẹ̀wùjí, ìdẹ lẹ́sẹ̀ yé mi. Ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi.
Àgọ́ lọ́nà.
Òrè yèyé máa ń bọ̀.
Àgọ́ lọ́nà.
Ọ̀ṣun máa ń bọ̀.
Àgọ́ lọ́nà.
Ọ̀ṣun oníkì í amáwọ̀ mọ́rọ̀ ni mò ń ké sí lọ́wọ́ o. Yóò ní ṣe bẹ́yìn níyà ọ̀la. Ọ̀ṣun mọ̀ fìtalẹ̀ jẹ̀mí ọ̀làdé kojú. Ọ̀sẹ̀ǹgẹ̀sẹ̀ dákun mọ́pọ̀n mi dà sínú mi ọ̀làdé kojú.
Àgọ́ lọ́nà.
Òrè yèyé máa ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Ọ̀ṣun máa ń bọ̀ o.
Orúkọ mi ni Ọ̀ṣun Kẹ́misọ́lá Ìfúnyẹ̀là. Òní ni ọdún Ọ̀ṣun Òṣogbo. Ẹ̀ẹ̀kan ló máa ń wáyé lọ́dún. Èní wá ni à ń ṣe àyájọ́ ọdún Ọ̀ṣun Òṣogbo. Ó lójú àwọn tó máa ń bọ Ọ̀ṣun. Ẹni tó bá fẹ́ bọ Ọ̀ṣun gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀kọ́ Ọ̀ṣun dáadáa. Ẹni tí ò bá mọ̀ nípa ẹ̀kọ́ Ọ̀ṣun kò lè ṣàdédé pabì nídìí Ọ̀ṣun. Gbogbo àwọn tẹ́ bá rí lẹ́nìí tí wọ́n pabì, àwọn tó mọ̀ nípa ẹ̀ ni. Èèyàn lásán kò kàn lè ṣàdédé wá sétí Ọ̀ṣun kó lóun fẹ́ wá bọ Ọ̀ṣun, torí pé Ọ̀ṣun ní tó máa ń gbà, Ọ̀ṣun nìkan tí ò gbà. Ọ̀ṣun sì ní ó jẹ́ obìnrin arẹwà rọ̀gbọ̀dọ̀ tó jẹ́ pé ó gba ìdọ̀tí, ó gba ẹ̀gbin mọ́ra, kò sí tán lè ṣe fún un tó ń bí nínú. Ọ̀ṣun jẹ́ arẹwà obìnrin tó jẹ́ ọlọ́mọ yọyọ, ó kó ẹbí ara mọ́ra. Èní ni àyájọ́ ọjọ́ rẹ̀. Èní là ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo. Ìlú Òṣogbo sì ni a ti máa ń ṣe Ọ̀ṣun Òṣogbo. Ibi tí a dẹ̀ mọ̀ tá a sì ti ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo ní Ọ̀ṣun Golf. Ó ní à ń pe orúkọ ibi tá à ti ṣe Ọ̀ṣun Òṣogbo. Bí èrò ṣe pọ̀ yìí, ó dùn, ó lárinrin, àmọ́ èrò tún pọ̀ torí èrò ọkàn wa ni pé àwọn tán dá oṣù, ìtumọ̀ ni pé àwọn tán rárí, àwọn tí wọ́n ṣe irun aládìlẹ́yìn, a ti fọkàn sí pé àwọn nìkan ni wọ́n wá sí odò lónìí. Àmọ́ ńgbà tó di àná la rí pé èrò ọkàn wa ó yàtọ̀. Èrò pọ̀, èrò pọ̀ tó fi máa ààfin lónìí yìí gan. Èrò tún pọ̀ ní ààfin lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èrò pọ̀ láàfin gan. Pápá pátá ṣe ṣe ni pé òfin ìjọba ni a sì gbọ́dọ̀ tẹ̀lé. Àmọ́ Ọ̀ṣun ò ṣe fi ojú, kò ṣe fi ká fi ojú yẹpẹrẹ ká fi wò ó. Ọ̀rọ̀ rẹ̀ sì ni kò ṣe ta dànù. Ní ìgbà tí ilẹ̀ mọ́ lónìí, wọ́n ní aago 6 ní arúgbó jáde. Àmọ́ nígbà tó di aago 8 la rí arúgbá tó ń gbégbá bọ̀ láti ààfin, tó sì gbé igbá wọ́dọ̀. Èrò tó sì wà ní ẹ̀yìn igbá kò ṣeé fi ẹnu sọ, torá wa gan-an àmọ́ pérò lè pọ̀ tó bá ń rárá. Àmọ́ mo wá bẹ̀ gbogbo wa nílé lóko, gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, tó bá di ọdún tí ń bọ̀, yóò dùn, yóò lárinrin jù bẹ́ẹ̀ lọ, ànírógun kòró o.
Orúkọ mi ní Ọ̀ṣúnníkẹ́ Alára pé ọdún Ọ̀ṣun ọdún ìmọ̀dún ọmọ lárinrin. Bọ́tà tiẹ̀ ti ń pé òní rí bẹ́ẹ̀, wọn ò ní sọ̀sùn, wọn ò ní ṣègbà, wọn ò ní ṣàwo, ṣùgbọ́n ìyá wọ fàyè lẹ́fà lábòsí. Àwa sọ̀sùn o, a sì dúpẹ́ ọfọwọ́dẹ̀ rẹ̀ gbòbí ta fún un. Ìlú rójú, Òṣogbo tùbà ó tùsẹ̀, àrí wàhálà, wàhálà ò sì ní wọnú ìlú ìwá, kéwékéwé ò ní wọ̀lú Òṣogbo, ṣàgbàṣàgbà ò ní sàbẹ̀, torí àwa náà là mọ́ kọ́tà bá ń sọ ọdún wa pé ètùtù láyé ń fẹ́, ẹni ó ṣètùtù ní ọ̀tẹlẹ̀ ìpẹ́ ńgbà wọn àwa ní a mọ̀ ṣètùtù, àmọ́ àwa ṣe o, ṣùgbọ́n ètò àṣẹ lónìí náà ìyá wo fi jíṣẹ́ fọlọ́kun, gbogbo atẹ́gùn burúkú kò tán wọ̀ pọ́nlé Ọ̀ṣun wa o, bẹ́ẹ̀ ni ó rí o.
Orúkọ mi ni Ìyá Ọ̀ṣun Ayọ̀dèjì. Adúpẹ́, adúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyè ayùn awẹ́dẹ́wẹ́mọ, nítorí pé bí a ṣe àwọn èèyàn ṣe lérò pé yóò rí òun kọ́ lórí. Wọ́n rò pé bóyá kò ní ṣeé ṣe ni a ṣe o. A dúpẹ́. Ìyá ni abiyamọ gidi tí ń gba ọmọ rẹ̀ là. Ó tún dúró tì wá lọ́dún yìí, kò jẹ́ kójú tì wá. A rí ṣe, ọpẹ́ ní fọlọ́run.
Orúkọ mi ni Ọ̀yárántí Ọ̀ṣunlọmọrí Ifáṣínà. Ojoojúmọ́ nínú mi ń dùn sí ọdún Ọ̀ṣun, ojoojúmọ́ sì ni àwa sì ń dunnú lọ́ṣun wa. Àmọ̀ràn mi fún wọn ni pé wọn ò ní wá fi wọn ò ní gbélé fọrùn rọ́ o. Kán máa gbìyànjú ibikíbi tọ́lọ́ṣun bá wà ní àyíká wọn kí wọ́n lọ bọ́ níbẹ̀. Kò síbi tí a ti fẹ́ bọ ìyá tí ìyá kì í dá wa lóhùn, kí wọ́n lọ bọ́. Gbogbo kòró tí ó dẹ̀ wà ní ìta yìí tí ó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe lásán. Kí Ọ̀ṣun kárẹ̀, ìyá mi Ẹ̀wùjí Alóyin lórùn kó bá wa wẹ̀ lọ, òun la ó pẹ̀lú kókó ohun tí ọdún yìí náà dá lé lórí.
Orúkọ mi ni Olóyè Ọládùnní Kẹ̀ṣìnró. Mo jẹ́ kan nínú Ìwòrò Ọ̀ṣun, mo dẹ̀ tún jẹ́ agbópo Ọ̀ṣun bákan náà. Ká ní kò sí coronavirus, èyí ò bá tún pọ̀ jù báyìí lọ. Ṣùgbọ́n ìtorí coronavirus tó wà níta tó ń jà káàkiri àgbáńlá ayé, òun ló fà á tí èrò fi jù báyìí lọ. Nǹkan tó fà á nìyẹn tí èrò fi jẹlé lọ. Àdúrà tí mo ní fún gbogbo èèyàn pátápátá, gbogbo àwọn tó lè wá síbi ọdún Ọ̀ṣun àti àwọn tí ò lè wá, kí mo gbàdúrà pé kí nǹkan kan má ṣe ẹnìkọ̀ọ̀kan, kájíǹde ara wọn ó máa jẹ́. Tí wọ́n bá ti ń jó sọ́tún kan máa yọ̀ sósì, kọ́wọ́ gbogbo wọn wá túbọ̀ máa tóore. Ìgbà tó bá máa di ọdún tó ń bọ̀, ọdún Ọ̀ṣun tó ń bọ̀, àlékún owó, ọmọ, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ kó wà fún gbogbo àwọn èèyàn.
Àwọn advantages tí Ọ̀ṣun Òṣogbo tó fún wa ní Òṣogbo, irú business sí business improvement máa ń wá ní every August. Ẹni tó bá sọ wípé òun ò tajà, òun ò rérè, ṣé ni kò mórè, kò dẹ̀ lè mórè títí ayé, nítorí pé àwọn olóbì ni tí wọ́n ń tóbi, tí wọ́n ń torógbó, tí wọ́n ń tatare, wọ́n ò ta àtàjèrè. Àwọn tí ń ta amárayá tí a mọ̀ sí ọtí, wọ́n ò ta lọ́pọ̀lọpọ̀, wọ́n ò ta àtàjèrè. Àwọn tí wọ́n ń ta aṣọ, nítorí pé olúkálukú fẹ́ wọṣọ ọdún, àti àwọn tí ń ta òfì, wọ́n ò ta àtàjèrè. Ṣé ni àwọn onídìrí Ọ̀ṣun tí wọ́n ń ṣe ẹwà fún wa, wọ́n ò tún ta àtàjèrè. Gbogbo àwọn nǹkan ọ̀ṣọ́ ara bí iyùn, bí ìlẹ̀kẹ̀, bí gbogbo nǹkan tó ń lò báyìí, àwọn náà tún ta, wọ́n ta àtàjèrè níbẹ̀. Àwọn oníbàtà náà ò ta. Gbogbo èmi làwọn irú àwọn tó ń ṣe làálì fún wa tí wọ́n bá wa fi ọwọ́ wa àti ẹsẹ̀ wa. Àwọn náà iṣẹ́ yẹn kì í ṣe ṣe ojoojúmọ́, àmọ́ tí Ọ̀ṣun bá ti dé, ó ti di dandan wípé a fi ọwọ́, a sì fi ẹsẹ̀ níbẹ̀. So oore tí Ọ̀ṣun Òṣogbo tó ń ṣe fún wa ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ gan-an.
Àdúrà wo lẹ wá ní fún àwọn tó wá fún ọdún yìí?
Gbogbo àwọn tí wọ́n wá, gẹ́gẹ́ bí èmi Yèyé Ọ̀ṣunyẹmí, mo rí àpẹẹrẹ, mo sì mọ́ lóore fún Aládékojú, nítorí pé ní mí nínú àwọn guest mi, ìkan nínú wọn ó ń wọ mọ́tò bọ̀ látẹ̀kọ̀, ṣe ni mọ́tò yẹn right off. Kódà picture yẹn ó wà lórí fóònù báyìí, òun nìkan ni kò farapa níbẹ̀. Sóore fọ́ṣun Òṣogbo, mo dúpẹ́ o. Iyùn gan tọpẹ́, ó ju ọpẹ́ lọ fún mi àti gbogbo àwọn tí wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ṣé ni ògùn àwọn òṣèlú ló panà mọ́ níbẹ̀? Kò jẹ́ kí n gbórúkọ burúkú, Ọ̀ṣun Òṣogbo jẹ́ kí n gbórúkọ burúkú. Ẹ lè dúpẹ́, wọ́n tún dé gbogbo nǹkan tí wọ́n bá wá tó jẹ́ èrò ọkàn wọn. Bá a ṣe ń sọ bí fọ́ṣun Òṣogbo, ṣé ni gbogbo ẹ̀ ń jáde, ṣé ni ìtúsílẹ̀ náà sì ń jáde pẹ̀lú ọ̀rọ̀ náà. A dúpẹ́ fọ́ṣun Òṣogbo, oore yèyé o.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Òrìṣàwùmí.
Oore yèyé o.
Ẹgbẹ́kẹ́mi Ọládèjì.
Mummy, ṣe lè sọ ipò tẹ́ dì mú?
Mo wà lára àwọn Ìwòrò Ọ̀ṣun lọ́ṣogbo níbí báyìí.
Mummy, báwo lẹ ṣe rí ọdún tọdún yìí sí?
Ah, well, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá wa ṣe. Ohun tó jẹ́ kó tún wá rí bó ṣe rí yìí ni ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ nígboro pẹ̀lú ọ̀rọ̀ COVID-19. A gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan létò ní ìbámu pẹ̀lú òfin ìjọba, torí pé gbogbo wa la mọ̀ pé coronavirus is real. Ẹni tó kàn nìkan ló mọ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀ dá lásìkò ibi bẹ́ẹ̀ kọ́, ó sì máa máa ṣe wìtìwìtì ní. Síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú bí wọ́n ṣe polongo tó pé kí àwọn èèyàn wa kí wọ́n fìdí mọ́lé, kí wọ́n má wá sí Ọ̀ṣun Òṣogbo, pé àwọn tá máa bọ́ nìkan ni kí wọ́n wá, àwọn èèyàn sì wá, torí àwọn kan ti bá Ọ̀ṣun dá májẹ̀mú ní pé Ọ̀ṣun o, tó bá ṣe nǹkan báyìí fún àwọn ní ọdọọdún làwọn máa máa wá, táwọn máa san ẹ̀jẹ̀ àwọn. Sọ bó ṣe lè wù kó rí, wọ́n ti mú ní dandan pé àwọn gbọ́dọ̀ yọjú sí bíbá yìí once tí àwọn bá sì wà láyé, táwọn sì wà láàyè. Ìdí nìyẹn tó fi rí pé ìdí Ọ̀ṣun kún, odò yẹn sì tún kún níwọ̀nba bó ṣe kún yẹn.
Mummy, àdúrà wo lẹ wá ní fún àwọn tó jẹ́ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò lè jẹ́ kí wọ́n ráyè wá, tó dẹ̀ wù wọ́n lọ́kàn láti wá?
Mo gbàládùra fún gbogbo àwọn tó wù láti wá tí wọn ò lè dé bí pé afẹ́fẹ́ kan kì í fẹ́ kó má bàgẹ́ oko lára, wọ́n máa rí pa àdúrà. Omi kì í wá balẹ̀ kó má nípa gbogbo àìrè kan ìrè èjì tí àwọn ìyá Ọ̀ṣun, tí àwọn bàbá ọlọ́ṣun, tí gbogbo àwọn àgbààgbà wo tí wọ́n sú lódò lẹ́ni tí wọ́n ṣe níre fún gbogbo àgbáyé pátá, gbogbo ẹ̀ ló máa kàn wọ́n lára. Wọn ò ní sọmọ nù, wọn ò ní sére, ire ò ní ṣe wọn. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòlàyùn àfidẹ ọwọ́ kó tó wẹ mọ̀ wáyanrìn wáyanrìn kówó sí abiyamọ tí idẹ kì í sú, kò ní kówó tí wọ́n sínú yanrìn mọ́. Gbogbo ire wọn tó wà nínú yanrìn Ọ̀ṣun Ẹ̀wùjí, ìyá mi ó kó gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́. Ọmọ wọn ò ní sọnù, ọmọ wọn ò ní ṣánkú, àwọn náà ò ní ṣánkú, wọn ò ní tàjò rásájò. Gbogbo àwọn tó wà lókè òkun pátá, wọn ò ní fòkú wọn ránṣẹ́ sílé. Ẹni tó ń wọkọ̀ arọ́kọ, ẹni tó ń wá ya ara ya, ẹni tó ń wá ọlá yóò là, wọn ò ríre gbámú, wọn ò ní fàìsàn lògbà, omi ò ní ṣe tí wọn láṣẹ tì o. Ó ní Ọ̀ṣun Ifá ní Ọ̀ṣun ló fi kí ṣe lé, ó ṣèdèdè ìmọ̀ bírímù bírímù, ó wà fògbórù ìdẹ ṣòpó adéáfọ́rẹ́ yèyé, èyí tí ń ṣe yèyé Ọ̀ṣun. Ó ní Ọ̀ṣun kó wá bá wa ṣe, àwa ò yóò lè dá ṣe, àwọn làwọn ò lè dáyé wọn ṣe, àwa náà ò lè dáyé wa ṣe. Ọ̀ṣun á bá gbogbo wa ṣayé wa o. Láti paṣẹ Elédùmarè, ọkàn wa ó balẹ̀, inú wa ó dùn, ayọ̀ wa kún, gbogbo wa pátá la ó jọ péjú ṣe àmọ́dún. Àní pẹ̀dín o, àní bọ́ sọnù, ọmọ ò ní bọ́ sọnù lọ́wọ́ wa, àwa náà ò ní bọ́ sọnù. Ire wa pátápátá tí ò tó wa lọ́wọ́ máa tó wa lọ́wọ́, lẹ̀kùn ire á ṣí, lẹ̀kùn ìbànújẹ́ á tì. Ìyá mi Ẹ̀wùjọ á fi wá lọ́kàn balẹ̀, ire gbogbo á fi lé wa ṣe bùgbé o. Oore yèyé Ọ̀ṣun.
Adékojú ọ̀sẹ̀ ǹgẹ̀sẹ̀ mo kórè yèyé fọ́sùn.
Oore yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rì o, Àgbá o, Omi o.
Ládékojú ẹ̀bọ̀ra tí ń gbénú mi, ìyá mi Ẹ̀wùjí alágbo lódò ni mò ń ké sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ìyá ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Oore yèyé máa ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.